Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ń wò mí nílé lóko nírìn àjò ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ni Guru Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, Ọ̀mọ̀wé Ọ̀nàbílẹ́kùtì àti àwọn tó bẹ̀lẹ̀ agodo ní pẹ̀lú mi. Bákan náà, la dúpẹ́ lọ́wọ́ ọba alárọ̀bí, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ti ṣọ́ láti ọ̀sẹ̀ tó kọjá lọ padà wá nínú ọ̀sẹ̀ tọ́jọ́ tí òní. Ọ̀pẹ́ ní fọ́nrán lókè ọ̀run. Ní gẹ́gẹ́ bí mo ti máa ń mú ètò ìmọ̀ lónìí ayé wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, mo sọ lórí ìrìn àjò ìgbéyàwó. Àmọ́ ní ọ̀sẹ̀ yìí, ohun tí fẹ́ sọ ní orí ẹ̀, ó dá lórí ọ̀dọ́mọkùnrin olórin gbajúgbajà ní olóògbé Mohbad, ìtí a mọ̀ sí Ìrètí Olúwa. Lórí ìrìnàjò ìránṣẹ́ yìí, mo fẹ́ sọ ní orí rẹ̀ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ ọ̀rọ̀ lórí ìmọ̀ nọ́mbà tó dá sí pé nínú ìrìnàjò ẹ̀dá, déètì ọjọ́ bí wa ló fẹ́ sọ bí a ṣe rin ìrìnàjò ayé wa, yálà ìgbà àárọ̀ ni tàbí ìgbà ọ̀sán àbí ìgbà alẹ́. Ìgbà mẹ́ta náà ní láyé yìí. Àmọ́ lórí ìrìnàjò ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí according to internet, wọ́n bí ìránṣẹ́ yìí ní June 8, June 8, 1996 náà bí ìránṣẹ́ yìí. Nígbà tí mo gbọ́ ikú ìránṣẹ́ ọ̀dọ́mọkùnrin yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu pé, ah, irú ọmọdé tó yẹ pé bí a style ṣe ń fẹjú sí tí gbogbo ẹ̀rọ tí ń mọ̀ òun ló ṣé òun lọ́yẹ kí nǹkan báyìí kí ó tọ́ sí. Ó ṣe wá jẹ́ wípé ní ó jẹ́ pé igi tútù á wà nílẹ̀ nígbà tí igi gbẹ yóò sì máa wó. Ìrìnàjò ẹ̀dá láyé yìí òun bẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ tí fẹ́ pàṣàkíyèsí ni pé nígbà tí mo wo ìrìnàjò ìránṣẹ́ yìí according to date of birth ẹ̀, mo rí àpẹẹrẹ nǹkan méjì tí ó lè ṣekú pa ìránṣẹ́kùnrin yìí. Bákan náà, nígbà tí mo tún wá wo ìrìnàjò ọmọ rẹ̀, nítorí pé ọjọ́ kó yà pé ọjọ́ kejì tí ìránṣẹ́ ikú yìí ní ọmọ iṣẹ́ pé 5 months, tó túmọ̀ sí pé April 13, 2003 ọdún yìí náà bí ìránṣẹ́ náà. Pẹ̀lú tí wọ́n lọ bẹ̀ ni wípé bí first pinnacle ìránṣẹ́ yìí, yes, bí first pinnacle ìránṣẹ́ ṣe jẹ́ five, ẹ̀bí five ní dẹ̀ sọ nípa freedom, liberty, fàyè gbà mí, ṣe bó ṣe wù ẹ́. Àmọ́ ní negative side ẹ̀, ó sọ nípa negative two, ní tó túmọ̀ sí pé nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, kí ìránṣẹ́ kó tó parí first pinnacle, because ó máa parí, ìránṣẹ́ máa parí first pinnacle ní age at 30 years ní ìránṣẹ́ máa parí first pinnacle. Òun jẹ́ kó di mímọ̀ wípé ìránṣẹ́ yìí ó máa rí wàhálà tàbákúbá láti pàṣẹ ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, ìpàṣẹ ọ̀rẹ́, partnership, ìbánidòwòpọ̀. Ohun tí negative sọ wípé kí èèyàn má gbára lé ọ̀rẹ́ nítorí pé ó máa wà disappointed lórí ìrìn àjò ọ̀rẹ́ àbí bíbá ẹni jọ ṣe ìtàmù sí partnership. Negative two ló sọ bẹ́ẹ̀ nínú ìrìnàjò ìránṣẹ́ yìí. Àní tí ẹ bá dẹ̀ rí ikú tó parí iṣẹ́ náà nípa awuyewuye tí àwọn èèyàn ń sọ lórí àwọn ẹlẹ́ra agbóde yìí ká tá ń gbọ́ nípa rẹ̀, a rí i pé òkínní náà ó ṣe kí ni, ó fẹ́ fi ara jọ ara wọn. And then nínú ìrìnàjò ìránṣẹ́ dẹ̀ nìyí, ìràwọ̀ kan ń takò. Ìràwọ̀ tó dẹ̀ ń takò yìí, ìràwọ̀ yìí ó ń sọ nípa owó. Ìràwọ̀ ń sọ nípa owó, bí kéèyàn lose owó.
Àbí kọ́ rẹ́ ènìyàn jẹ, àbí kí incident kan ṣẹlẹ̀ kí àwọn máa náwó àbáàdì sí lórí kan náà. Ohun tí ìrànlẹ́ sọ ní eléyìí, ó ní àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kejì nítorí fi ikú ìránṣẹ́ hàn pé, fi kí wọ́n hàn pé ìbáṣepọ̀ àti nípa business ó wà nínú ìrìnàjò ikú ìránṣẹ́ yìí. And then ṣe bá rí ìrìnàjò ẹ̀ gangan fún ara rẹ̀ àti pé ìrìnàjò ẹ̀dá láyé yìí, ikú kò lè pààyàn kó má mú sábàbí kan dání, nítorí pé sábàbí àti kádàrá méjèèjì wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Kádàrá àti sábàbí àwọn méjèèjì wọ́n jọ ń rìn ni. Láìsí sábàbí, kádàrá kò bá sí ìmúṣẹ. No matter ẹnikẹ́ni tó bá kú, yálà ọmọdé ni àbí àgbàlagbà ni àbí arúgbó ni, aṣá ní nǹkan kan tí kò máa dìmú pé nǹkan tó pa ẹ́ ni eléyìí. So òun ló fà á tó fi jẹ́ pé bọ́mọdé ṣe ń kú, tàgbà ń kú, tí ọ̀dọ́ ń kú, là ń rí ikú tó pẹ̀lú kálukú là ń rí ń bẹ̀, nítorí pé sábàbí ni ikú jẹ́, àti pé nǹkan tó máa mú kú yẹn náà wà náà, sábàbí náà ló máa jẹ́ pẹ̀lú. Tí a bá dẹ̀ dáadáa nínú àjò ìránṣẹ́kùnrin yìí, ọmọ tó bí ní April 13 yìí náà ní 2013, tí ṣe ní ọdún yìí, ó ti wà nínú ìrìnàjò ìránṣẹ́ pé kì í ṣe bàbá tó bí lọ́mọ ló máa tọ̀, kì í ṣe bàbá tó bí lọ́mọ ló máa tọ́ dàgbà. Ó ti wà nínú ìrìnàjò ìránṣẹ́ náà. Àìmọye ẹlòmíì tó pé tó wá bí gan, ẹlòmíì gan kò gbọ́jú mọ́ ìyá ẹ̀, ẹlòmíì gan kò gbọ́jú mọ́ bàbá ẹ̀, ẹlòmíì gan ọjọ́ tó bí gan ni ìyá ti padà, ẹlòmíì gan ọjọ́ kẹta tó bí ni bàbá ti check out, tẹ́ pé ó padà gbọ́ nítorí pé èyí ọjọ́ báyìí ló wà nígbà tí bàbá ẹ̀ fàyè lẹ̀, èyí ọjọ́, èyí oṣù báyìí ló wà nígbà tí bàbá ẹ̀ fàyè lẹ̀, èyí ọdún báyìí ló wà nígbà tí bàbá ẹ̀ fi àyè lẹ̀. Ní tó jẹ́ pé oríṣiríṣi ìtàn tí àwọn èèyàn ń gbọ́ tó máa tó yẹ pé wọ́n padà jẹ́ níyàn nínú ayé yìí náà. But tó fẹ́ fà bẹ́ẹ̀ ni pé níwọ̀n bá tí àkọlù bá sọ wá pé bàbá ilé kan ló máa tọ́, ó ṣeé ṣe kí bàbá máa kú, ṣùgbọ́n kó má náà fana ti tọ̀. Èmi dẹ̀ nù àní dẹ̀ nìyí, bàbá máa kú ni nígbà tí ó máa gbà ní àǹfààní láti rí pé ẹlòmíì ló padà tọ́. So bí ìrìnàjò ayé ṣe wà nìyẹn, kò balance. Bẹ́ẹ̀ ni ayé ìgan fa rẹ̀ kò sí kí ni kò balance. Bẹ́ẹ̀ ibi tí mo á lọ níbẹ̀ ni pé ṣé rí nínú ìrìnàjò ẹ̀dá ní ayé yìí, ọ̀pọ̀ jù problem tá a ní inú marital life wa ní gbogbo ẹ̀ wà. Bẹ́ẹ̀ ni ó ṣòro ni, ó ṣòrìbú ni, olùṣòrìbú ni, olùṣòrìbú náà ló tún máa ṣe lọ́nà nù. Inú marital life ní gbogbo ẹ̀ ṣe kí ni, ní gbogbo ẹ̀ fìdí tì sí inú marital life ni. Ẹ̀rẹ́ lomi nǹkan tí wọ́ọ̀kẹ́ fún ẹ jẹ́ kó marry tán, marriage yẹn ló máa padà determine bó ṣe máa lọ láìfẹ́ lọ nínú àdìgbèsí ayé. So bí ó ṣe jẹ́ fún ikú Mohbad ní eléyìí, kí Ọlọ́run bá ọlọ́jọ́ ni kó fọ̀rùn kẹ́ ìránṣẹ́ yìí, kó fọ̀rùn kẹ́ ìránṣẹ́ yìí, kí Olúwa kó sì tẹ̀ sínú afẹ́fẹ́ rere. Àwọn ìdílé náà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ sí, kó lọ kó gbòòrò tura sí inú ìdílé náà, kó dá ìyàwó àti ọmọ rẹ̀ sí. Bóyá jẹ́ fún Mohbad ní eléyìí gẹ́gẹ́ bí ohun tí mo mú wá àti lórí research mo ṣe lórí ìrìnàjò ìgbésí ayé rẹ̀, àti pé bí ikú náà ṣe jẹ́ kíákíá, untimely death yìí bó ṣe wá sí ìrìnàjò ìgbésí ayé ẹ̀ tọ̀. Àmọ́lẹ̀ wa kí a lè rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ náà ni, kí àwọn náà kẹ́sí ni ká lè máa ṣe research lórí ìrìnàjò ìgbésí ayé wa, pàápàá jùlọ nípa lílo date of birth wa láti fi mọ ibi tí a dé àti ibi tí a ń lọ àti ibi tí a ti ń bọ̀, bó ṣe jẹ́ ní ilé yìí. Tọ́ ẹ jẹ́ kí n máa fi ṣe àlọ́. Orúkọ mi kò tí ì yí padà, ẹ̀yin olólùfẹ́ mi, èmi náà sì ní tí tòótọ́ olólùfẹ́ yín Guru Ìbítáyọ̀ Joshua. Èmi ni ọmọ epo lápapù, ọwọ́ epo kò ṣe wẹjú ọlọ́rọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.